Ẹ kú déédéé wòyí, ẹ̀yin ará àti ọ̀rẹ́ ní gbogbo tí ẹ ti ń tẹ́tí sí wa. Eléyìí ni GCK ojoojúmọ́, ètò yín àkànṣe èyí tí ẹ nífẹ̀ẹ́ sí láti máa tẹ́tí láti máa gbọ́. Olùṣọ́ àgùntàn ti múra sílẹ̀ láti fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run láti fi bọ́ wa. Ó sì dá mi lójú pé nínú àkókò ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ yìí, oore ọ̀fẹ́ àkànṣe á jẹyọ, á dẹ̀ jẹ́ ìpín wa. Ẹ ṣeun púpọ̀.
Ọkàn tuntun, ẹ̀dá tuntun, ìgbé ayé tuntun, ìhùwàsí ọ̀tun àti èrò tuntun àti àwọn lílè ṣe tuntun nínú ayé rẹ. Ó sọ nínú Ìsíkẹ́lì orí 36 yẹn ní ẹsẹ̀ 26 ní, èmi yóò sì fi ọkàn tuntun fún yín. Ó ní ẹ̀mí tuntun ni èmi yóò sì fi sínú yín. Èmi yóò sì mú ọkàn òkúta kúrò lára yín. Yóò mú ọkàn òkúta kúrò, yóò sì mú yẹn kúrò. Báwo la ó ti ṣe mọ̀ wípé a ti wà pẹ̀lú Olúwa? Ọkàn àtijọ́, ọkàn òkúta ti di mímú kúrò báyìí. Ẹ̀dá ọ̀tun, ọkàn tuntun tó rọ̀, ó ti wá dé. Báwo la ti ṣe mọ̀ wípé a ti tọ̀ Jésù wá? Ó ti wá wẹ̀ wá mọ́ tó bẹ́ẹ̀, ó wá mú ọkàn òkúta, ọkàn agídí, ọkàn orí kunkun, ó wá mú kúrò nínú ayé wa. Báyìí nísinsìnyí, èrò wa á wá di ọ̀tun nípa Olúwa. Báyìí nísinsìnyí, ọkàn tó rọ̀ wá dé, ọkàn tó dára, ọkàn tí ó ń hùwà dáradára. Báyìí yóò fi eléyìí fún wa lónìí yìí. Ìwọ sì ni ẹni náà tó kàn láti gbà á. Ó wá sọ fún wa pé èmi yóò sì fi ọkàn ẹran fún yín. Kí ni ìyàtọ̀? Ọkàn òkúta ó jẹ́ ọkàn tó lè gba ẹlòmíràn, bóyá ẹnìyẹn ṣẹ̀ tàbí kò tiẹ̀ ṣẹ̀, kò tiẹ̀ ní ìmọ̀lára kankan pé òun ṣe nǹkan kan. Ọkàn yẹn jẹ́ ọkàn òkúta. Ọkàn òkúta kò ní ìmọ̀lára kankan. Báwo la ṣe mọ̀ pé ẹnìkan ní ọkàn òkúta? Ó lè jí dúkìá ẹlòmíràn, wọn ò dẹ̀ ní ìmọ̀lára kankan pé àwọn ṣe nǹkan kan tó lòdì, ṣùgbọ́n ó mú ọkàn òkúta yẹn kúrò, ọkàn tí ò ní ìmọ̀lára kankan. Nígbà tó bá ṣe ibi, ó mú kúrò. Báyìí ó wá fi ọkàn ẹran dípò ọkàn òkúta yìí. Àkókò tìrẹ ti dé o. Àní ǹjẹ́ o mọ̀ àwọn tí wọ́n ń gbé nínú ẹbí báyìí, ọ̀dọ́mọkùnrin yìí àti ọ̀dọ́mọbìnrin yìí, wọ́n jẹ́ ọmọ bàbá àti ọmọ ìyá kan náà. Èyí ọ̀dọ́mọkùnrin ó sì wá hùwà tó burú jáì sí ọmọbìnrin, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ní o. Síbẹ̀ yóò mọ dá lóró, yóò mọ fìyà jẹ débi pé ọmọbìnrin yìí yóò wá mọ bẹ̀rẹ̀ sí rò wípé ìṣe òsàn kì í kú. Ọ̀dọ́mọkùnrin yẹn, ọmọ bí kan náà, kò sì dáwọ́ ìwà ibi títí tí ó fi mọ́ ti arábìnrin rẹ̀, tí ó fi tì lọ́gbọ̀ngbọ̀n dé bèbè ẹnu ọ̀nà ikú. Eléyìí ni ọkọ̀ òkúta. Kò sí ìmọ̀lára kankan fún ẹnikẹ́ni, kò ní ìmọ̀lára kankan fún arádùúgbò, kò ní ìmọ̀lára kankan fún ẹnikẹ́ni tí ó ń pa lára. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀, Ọlọ́run wípé bí ìgbé ayé ṣe ń lọ bẹ́ẹ̀, tó bá ń tẹ̀síwájú bẹ́ẹ̀, ọkàn òkúta yẹn yóò gbé ìgbé ayé tó le, yóò mú kí ìgbé ayé ọ̀tẹ̀ òun orí kunkun agídí ọkàn kó wáyé. Wọ́n sì ní àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n ní ọkàn orí kunkun, wọ́n ìgbé ayé wọn tó jẹ́ ti òkúta, tó jẹ́ orí kunkun òun ọ̀tẹ̀ tó ń ṣàkóso wọn. Ẹ wá wo ọkùnrin yìí, ọkùnrin tó lọ́kàn òkúta, ó ń bọ̀ bẹ́ẹ̀, ẹlòmíràn ń bọ̀ ní iwájú rẹ̀ tí wọ́n jọ pàdé ara wọn, wọ́n dẹ̀ ríra lójúkorojú. Ọkàn òkúta wípé n ò ní yàgò fẹ́nikẹ́ni, bí nǹkan kan yóò bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ó lọ gbọ́dọ̀ yí padà kó lọ́nà fún mi. Ìní jọ̀wọ́, ìní túbá, ìní tẹríba. Báyìí ẹnì kejì ẹ̀wẹ̀ pẹ̀lú òun náà tún ní ọkọ̀ òkúta tirẹ̀.
Òun náà sọ pé wo ẹni tí ń bọ̀ níwájú mi tó dojúkọ mi, tó wo bó ṣe ń bọ̀ sọ́nà dọ̀ mi, nǹkan kan yóò ṣẹlẹ̀ lénìí yìí. Ọkọ̀ òkúta méjì wọ́n wá forí gbárí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lè kú níbẹ̀ nínú ìjàmbá bẹ́ẹ̀. Ẹ mọ̀, ọkọ̀ òkúta yóò pa ayé rẹ run, yóò sì pa ayé àwọn ẹlòmíràn run pẹ̀lú. Ohun tí Olúwa wò ní, ó mọ ọjọ́ ọ̀la rẹ̀, ó mọ ìgbé ayé rẹ̀, ó mọ àwọn ọkàn agídí ti òkúta, ọkàn orí kunkun, tí ọkàn tó yigbì tó wà nínú ayé ẹnikẹ́ni. Nítorí náà ló ṣe wípé èmi yóò mú ọkàn òkúta kúrò lọ́dọ̀ rẹ lónìí. Só dára bẹ́ẹ̀? Mo ní só yẹ bẹ́ẹ̀? Ṣé wàá fààyè gbà á? Mi ò gbóhùn àwọn èèyàn mi. Olúwa yóò mú ọkàn òkúta, ọkàn orí kunkun, ọkàn agídí inú, ọkàn yẹn kúrò nínú rẹ. Ọ̀nà sí ìgbé ayé ọ̀tun yìí ó ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìrònúpìwàdà tí ìgbàgbọ́. Sọ fún Olúwa, ohun tí mo máa ń ṣe tẹ́lẹ̀, n kò ní ṣe wọ́n mọ́. Àwọn nǹkan tí mo máa ń mu, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní mu irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Ìwà ibi, ọ̀nà ibi tí mo máa ń tọ̀ tẹ́lẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní tọ ọ̀nà ibi bẹ́ẹ̀ mọ́ nísinsìnyí. Sọ fún Olúwa. Ohun tí à ń pè ní ìrònúpìwàdà nìyí, ọ̀nà láti dé inú ìjọba Ọlọ́run. Olè jíjà tí mo máa ń fi sí ìṣe tẹ́lẹ̀, n kò tún jalè mọ́. Àwọn ẹgbẹ́ búburú, àwọn ẹgbẹ́ tí mò ń kó, tí mo jára wọn tẹ́lẹ̀, mo jáde kúrò nínú ẹgbẹ́ búburú yẹn láti òní lọ, n ò jẹ́ tiwọn mọ́. Ẹgbẹ́ òkùnkùn, ìdálóró, ìnínilára tí mo máa ń dá sílẹ̀ nínú ayé àwọn ènìyàn láyìíká mi, nípa oore ọ̀fẹ́ rẹ, n kò ní ṣe yìí mọ́. Yí padà kúrò ní ọ̀nà ibi rẹ àtẹ̀yìnwá, kí o sì wá sí ọ̀dọ̀ Olúwa, kí o wá sí àárín gbùngbùn ìgbé ayé tuntun. Dìde dúró síbẹ̀ kí o sì na ọwọ́ rẹ sókè. A gbàdúrà papọ̀ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ, ọ̀rọ̀ ìgbàlà ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù bí ó ti wù kí ó rí. Olúwa, ẹ gba gbogbo àwọn wọ̀nyí bí wọ́n ṣe ń gba Kristi wá sí inú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ìlérí tẹ́ ẹ ṣe wípé ìgbé ayé ọ̀tun yóò wà fún ọkùnrin, bàbá àgbàlagbà ní, ìyá àgbàlagbà ní, ọ̀dọ́ ní, ọmọdé ní, ọmọdékùnrin, ọmọdébìnrin, gbogbo ènìyàn tó bá ti ké pè yín nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìlérí yín ṣẹ nínú ayé wọn, ẹ wẹ̀ wọ́n mọ́, ẹ fún wọn ní ọkàn tuntun, ìgbé ayé ọ̀tun nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó mọ jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Orúkọ wọn ó ti wà nínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún mi. Olúwa ti ṣe fún mi, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ kejì lé ibikíbi tó bá ti ní ìpèníjà. Ní kété tá a bá pe orúkọ Jésù, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti ṣe àti tẹ́ ẹ tún ṣe àti nǹkan tẹ́ ó tẹ̀síwájú láti máa ṣe fún ẹnìkọ̀ọ̀kan. À ń béèrè, Olúwa, wípé gbogbo ìrora, gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo ìdálóró, Olúwa, kí wọ́n pòórá nísinsìnyí ní orúkọ Jésù.
Láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ní ọrùn, ní ojúwájú, ní bí wọ́n ṣe ń mí àti gbogbo tó ní ṣe pẹ̀lú ikọ́ ọ̀fẹ́. Olúwa, gbogbo tó wú, ikùn tó wú, ọkùn tó wú, ọrùn tó wú, Olúwa, kí gbogbo rẹ̀ kúrò báyìí lórúkọ Jésù. Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, 40 ọdún ni, 30 ọdún ni sẹ́yìn, ọdún 8 sẹ́yìn, kánsà, ọgbẹ́ ẹnu, ìfọ́jú, àìgbọ́ràn, jáde lórúkọ Jésù. Olúwa, ẹ mú kí iṣẹ́ ìyanu ẹnìkọ̀ọ̀kan ṣẹlẹ̀ báyìí. Olúwa, ẹ rán iṣẹ́ ìyanu sí ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín jáde báyìí ní orúkọ Jésù. Ìfọ́jú kó di mímú kúrò ní wákàtí yìí, gba ìríran rẹ báyìí lórúkọ Jésù. Ahọ́n tí kò sọ̀rọ̀ jáde kó di tútú, etí tí ó di kó là kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn, gẹ̀gẹ́ ọrùn jáde ní orúkọ Jésù. Ike tó wà lẹ́yìn kó di mímú kúrò, kó nàró, gba ìmúláradá, gba ìdáǹdè kúrò nínú ẹrù èṣù tó wà lẹ́yìn rẹ yẹ lórúkọ Jésù. Kánsà àti ìsétọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà àti ọyàn, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà àti ìfun, gba ìmúláradá ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Ìju ikùn tó wú yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn àti ìrora ní oríkèéríkèé ara, gba ìmúláradá ní orúkọ Jésù. Ìṣòro ní ọ̀fun kúrò ní orúkọ Jésù. Ẹ̀tẹ̀ nínú àgọ́ ara rẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Gbogbo ìrora ní gbogbo oríkèéríkèé ara rẹ, a mú ọ láradá, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ìṣòro kíṣòro, gbogbo ìṣòro pátápátá, àìsàn káìsàn, gbogbo àìsàn, àrùn kárùn bí, gbogbo àrùn pátápátá, gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, nísinsìnyí nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní ibi gbogbo, ẹ fi ìfarayín hàn, ìmúláradá, ìdáǹdè, ìmúṣẹ ní ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ìfẹsẹ̀ rẹ̀, ìfẹsẹ̀ iṣẹ́ ìyanu múlẹ̀, ó ti wà nínú ayé rẹ̀ nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé orí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ yìí lọ́lọ́run fi fún wa. Ó dẹ̀ fi fún wa lọ́fẹ̀ẹ́ ni. Nínú ìwàásù tí a ti ṣe gbọ́ tán yìí, ó dá mi lójú wípé a ti rí ìbùkún kan tàbí òmíì gbà. Nítorí ìdí èyí, a fẹ́ mọ bí ọ̀rọ̀ yìí ti nípa lórí ayé yín tó nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa sórí www.gclm.org/connect. Ẹ fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa, ní wàá máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Bákan náà, mo fẹ́ sọ fún yín wípé GCK, àǹfààní míì láti kópa pẹ̀lú, láti sopapọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn nínú ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ó máa wáyé láìpẹ́ yìí. Ẹ fetí sílẹ̀ síbi tí a máa ti ṣe àti ọjọ́ ìpàdé àti àǹfààní bí ẹ ti máa so papọ̀. Eléyìí máa tó yín létí ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ ṣeun púpọ̀, k'Olúwa Ọlọ́run kó bùkún fún yín.